Èèyàn mi, ọmọ olódò dẹ́dẹ́bẹ̀ o, ọmọ olódò dẹ́dẹ́bẹ̀. Inú ara alẹ́ dùn, inú ara oko dùn, gbogbo àwọn tí wọ́n rí jẹ nídìí ìbàjẹ́, gbogbo wọn ń yọ̀ ṣùṣùṣùṣùn pé lásìkò bàbá arúgbó yìí, bàbá tó ti Tinubu bó ṣe wà yẹn, tó bá gbé ẹ̀jẹ̀ sọ́pọ̀ tí àgbà bá ti ń dàgbà ẹ ló máa máa ṣe bí ọmọdé padà. Ṣùgbọ́n ṣe mọ̀ pé bàbá máa ń fi tibí yẹn símú, ó máa ń fi símú, so ọpọlọ yẹn á sì máa ṣe yere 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 díẹ̀, ó dẹ̀ máa ń gbà tibí ẹ, bàbá náà máa ń gbà tibí, so ọpọlọ pé ó sì ń, ó ti yẹ yín pé ó ń gbé nǹkan ara yẹn, ó sì ń jẹ́ kí ó sì máa wò pé òkè ọpọlọ politics sì wà ń bẹ̀ ọpọlọ. Ṣùgbọ́n lágọ̀ọ́ ara ń kọ́, bàbá ti dàgbà sára. Bàbá débẹ̀, gbogbo nǹkan dojúrú. Ẹ Buhari ti bà gbogbo ẹ̀ jẹ́, Buhari ti fọ́fìtì gbogbo ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ Tinubu, àbí ẹ já béèrè lọ́wọ́ ara wa, ta ló mú Buhari wá? Ńgbà tí bàbá dẹ̀ ti mọ̀ pé Buhari ti bà gbogbo ẹ̀ jẹ́ lóòótọ́, kí ni bàbá ń wá ń bẹ̀? Professor Wọlé Ṣóyínká ó ní mo bá sọ̀rọ̀, ó ní mo pè é, mo bá sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n ó ṣorí kunkun. Professor Wọlé Ṣóyínká ó ní mo pè é, mo bá sọ̀rọ̀, ṣùgbọ́n ó ṣorí kunkun, kò gbọ́ sí mi lẹ́nu. Ẹ̀yin ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ríbi tí a bá yí ara wa dé lónìí? Ṣé ẹ mọ̀ pé nígbà tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tí gbogbo wọn ń pariwo wípé ọmọ olódò dẹni, ọmọ olódò dẹni, ọmọ olódò dẹni, gbogbo aládẹ ti rí gbogbo ìyà tá ti ń jẹ bọ̀, gbogbo wa la ti mọ̀ pé láti ìgbà tí láti 1960 tọ́tẹ̀ pọ̀ ti gbomi omi ìnira tán lọ́gbà yẹn, ara òrokò, ara òrò ẹdìyẹ. Ẹ lọ wo gbogbo àwọn olórin, wọn kàn ń kọrin pé kí Nàìjíríà dáa, kí Nàìjíríà dáa ni. Bàbá tiwa ti lọ ń sìn, àwa ìlà kù ń sìn, àwọn bàbá náà sì wà o. Ṣùgbọ́n gbogbo bá ṣe ń pariwo Tinubu ńgbà náà lọ́lọ́dùmarè rí gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ yìí, ó wá gbé Yorùbá Nation, ó fi ṣe ọ̀nà àbáyọ wípé ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ láti wípé ká lè jọ gba orílẹ̀-èdè tó jẹ́ Yorùbá Nation yìí dípò ìbò tẹ́ ẹ fẹ́ dì. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Àwọn tọ́ọ̀gì fárígá, àwọn ọba fárígá, àwọn olóṣèlú fárígá, àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan fárígá. Wọ́n ní kò sí tó jọ, wọ́n ní kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation, pé Yorùbá Nation wo ni? Kí ló ń jẹ́ Yorùbá Nation náà? Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nìí o, bàbá wa Ọmọyẹlé Sowore, òun ti dá nǹkan tí wọ́n ń pè ní Yorùbá Nation, ó ti dá mọ̀ báyìí o. Pẹ̀lú gbogbo nǹkan tó lọ yìí, ó ti dá mọ̀ báyìí. Tèmi náà dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tá à ń pass through lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa náà ti ṣe kí ni? A ti dá Yorùbá Nation mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣílẹ̀kùn yẹn díẹ̀. A ti ṣe kí ni? Àwa náà ti dá Yorùbá Nation mọ̀ báyìí, nítorí pé a pariwo títí, ẹ má dìbò, ẹ má dìbò, ẹ má dìbò, Yorùbá Nation nìkan lọ̀nà òtítọ́ àti ìyè, òun nìkan lọ̀nà àbáyọ sí gbogbo àwọn ìṣòro wa. Ẹ̀dìtí now, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́nìí. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́nìí. Ẹ jẹ́ sáré fún yín ní fídíò ìyá kan. Mò ń bọ̀, mo máa fún yín ní fídíò yẹn. Ìyá yìí, mo fẹ́ kẹ́kọ̀ọ́ gbọ́ nǹkan tó sọ. So ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ìsinmi mọ́. Bọ́mọdé ṣe ń pohùn réré ẹkún, làgbàlagbà ń pohùn réré ẹkún, látàrí wípé a kò gbọ́ràn, a ò gbọ́ nǹkan tí Olódùmarè sọ fún wa, látàrí pé a ò rìn nínú ìlànà tí Olódùmarè là kalẹ̀ fún wa, nítorí pé Olódùmarè ti rí nìrí wípé Nàìjíríà yìí ti tán, kò sí nǹkan kan nínú Nàìjíríà mọ́. Ó jẹ́ kó yé wa pé Nàìjíríà yìí ò lè kò wá pa fún àwa tá a kì í ṣe olóṣèlú. Ṣùgbọ́n àwọn tó jẹ́ olóṣèlú, tó jẹ́ pé politician ní gbogbo wọn, Àwọn nìkan ní Nàìjíríà work fún, kò work fún àwa tí à ń rán wọn lọ ọbẹ̀ dóná àti ẹ̀rán wọn. Ayé àtijọ́ náà ti ń dìbò. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìbò yín kọ́ ló gbé Bọ́lá Ahmed Tinubu débẹ̀ o. Kódà ẹ̀yin tẹ́ ẹ believe pé ẹ support ẹ̀ gan, ìbò yín kọ́ ló gbé débẹ̀. Màá jẹ́ kó yé yín, lára 5 million petition tí Onítìrí gbà, ó ń bẹ lọ́wọ́ Tinubu o. Ó wà lára nǹkan tí wọ́n lò fún Tinubu. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ kẹ́ ẹ mọ̀ yẹn lọ́tọ̀. 5 million petition tí Dúpẹ́ Onítìrí gbà, ó wà lára nǹkan tí wọ́n lò fún Tinubu láti dé ibi tó dé. Àṣírí ni mo gé fún yín yẹn. So ẹ̀yin ọba tẹ́ ẹ believe pé bóyá ẹ torí pé ẹ support Tinubu ló gbé débẹ̀, Tinubu kọ́ fún ara ẹ o. Lọ́nà ẹ̀bùrú, lọ́nà ẹ̀bùrú. Kódà èmi bá wọn dìbò fún Tinubu. Èmi tẹ́ ń wò yìí, mo bá wọn dìbò fún Tinubu. Ẹ sọ pé báwo ni? Ńgbà tí Onítìrí ní ká máa sign petition, gbogbo family mi pátápátá ni mo kó síbẹ̀. Orúkọ ẹbí mi, orúkọ gbogbo family mi, àti tó wà lókè òkun àti tó wà nílé, kẹ́ ẹ bá lè mọ̀ bí orílẹ̀-èdè yẹn ṣe corrupt tó, kẹ́ ẹ bá lè mọ̀ wípé orílẹ̀-èdè yẹn ò lè work mọ́. Wọ́n gba gbogbo details wa, 5 million petition. Ẹ̀yin èèyàn mi, wọ́n tún Onítìrí tún jáde, ó tún jẹ́ kó yé wa pé 5 million yẹn ti pé, kódà ó ló tútù lé. Lẹ́yìn yẹn, ẹ wá wo iye àwọn èèyàn tó tún jáde láti dìbò fún Tinubu. Gbogbo ẹ̀ ni wọ́n papọ̀. Àṣírí kan mo gé fún yẹn pẹ̀lú agbára Tinubu fún ara ẹ̀. Nígbà tó pé agbára jùjú ló ń jẹ́ bẹ́ẹ̀, oògùn abẹnú gọ̀ǹgọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o, oògùn abẹnú gọ̀ǹgọ̀. Pẹ̀lú gbogbo ẹ̀, Tinubu dórí ipò. Ẹ wá wo agbára ẹni tí yóò yẹ nípò tó fi agbára débẹ̀. Báwo lẹ ṣe gbà pé ẹ̀yin aráàlú ṣe máa gbádùn irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Òun la rí lọ́jọ́ tòní o. Ó ti bọ́ orí torí orí olórí gbogbo tí wọ́n gbàjọ lọ́nà ẹ̀rú fún 5 million petition fún Tinubu, ó ti wá padà ṣe kí ni o? Ó ti cast. Olódùmarè ti wá, ó ti wá ṣe kí ni? Ó ti fẹ̀ díẹ̀ síta, because gbogbo bá ṣe pọ́n Tinubu lé, gbogbo bá ṣe pọ́n Tinubu lé nílẹ̀ Yorùbá, tá a believe pé ó máa tẹ́ wa lọ́rùn, ó máa ṣe ohun tá a fẹ́ fún wa, tá a believe pé ara rokùn ilẹ̀ Yorùbá, ká tiẹ̀ má sọ̀rọ̀ nípa Haúsá, ká má sọ̀rọ̀ nípa Ìgbò gan, pé ó tiẹ̀ jọ ìjọ ọmọ Yorùbá ẹ̀ yẹn ee, torí gbogbo nǹkan táwọn bàbá wa ń pariwo ńgbà yẹn ni pé tí ọmọ Yorùbá ò débẹ̀ rí. Wọ́n ní Ọbásanjọ́ tó débẹ̀ gan, wọ́n ní Ọbásanjọ́ tó débẹ̀, wọ́n ní Ọbásanjọ́ tó débẹ̀ gan, wọ́n ní ọmọ Ìgbò ni, kì í ṣojúlówó ọmọ Yorùbá. So wọ́n ní Yorùbá ò débẹ̀ rí, pé tí Yorùbá bá débẹ̀ o, ara roko ara rẹ. Ẹ jẹ́ kí Tinubu ó ṣe. Gbogbo yín tẹ̀ ń campaign fún Tinubu nígbà tẹ̀ gbogbo nǹkan tẹ̀ ń campaign pé Tinubu máa ṣe, ìjọ ṣe báyìí ṣíọ̀ lára gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ̀ campaign fún Tinubu pátápátá, ṣíọ̀ gidi ní ara gbogbo yín yẹn, ṣíọ̀ lára yín. Ó yẹ ká àti wèrè àti idiot tó lọ bọ́ra ẹ̀ sí ìhòòhò ọmọlúàbí tí wọ́n lo tó lo ògùn ẹ̀ yẹn, Ọláìyá Igwe, ṣíọ̀ lára ẹ̀. In fact, okú ẹ̀ tó gbé sí etí òkú yẹn, ó ṣe kí àwọn ọ̀dọ́, ó ṣe kán di okó yẹn mú sí, kó ṣe bá ẹ gé ni. Ó yẹ kán di okó ẹ̀ yẹn kúrò mẹ́ dóònà fẹ̀ kọ̀ tẹ́lẹ̀. Kò ju eṣinṣin bí eléyìí náà lọ, kò ju eṣinṣin bí eléyìí náà lọ. Bẹ́ẹ̀ tó kọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ gé. Now, ẹ wá wo ibi tá a wà lọ́jọ́ tòní. Àtọmọ olódòdẹ o, àtòdòdẹ ń gan o, àti dẹ odó ń gan o, àtòun gangan onídẹ ń, kí la rí nílẹ̀ Yorùbá? Kí ni nǹkan tí pàtó tẹ́ ẹ lè sọ, ẹ kàn tọ́ka sí pé nǹkan báyìí lẹ rí nílẹ̀ Yorùbá tí ọmọ olódòdẹ ṣe? Ó kó àwọn èèyàn sípò, ṣèbí ẹnu ọmọ ẹ̀ láti gbọ́. Ọmọ ẹ̀ lódìdí sọ pé gbogbo àwọn tó kó sípò, pé criminal ní gbogbo wọn, àwọn former governor, former commissioner, gbogbo wọn former, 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 gbogbo àwọn cabal ẹ̀ ló kó sórí ipò. Kì í ṣe àwọn graduate, àwọn tó kàwé, àwọn ọmọ ilé ìwé tó ní ọpọlọ, kó dédé pè wọ́n pé, "Ẹ̀yin guys, ẹ̀yin náà, ẹ máa bọ̀, ẹ já build ògo tiyín, ẹ já build, ẹ jẹ́ ká build yín náà." Ṣùgbọ́n láíláí, àwọn cabal ẹ̀ 1970, 1950, 1930, 1940, àwọn ló kó sórí ipò. Àwọn ọmọ ọmọ politicians, Àwọn kàbá wọn jẹ́ mọ́mọ́ ẹ̀ náà, ìwọ náà tó bá tún ṣe díẹ̀, ìwọ náà tún mọ́mọ́ mi. Ìwọ jẹ́ mọ́mọ́ tìtì ẹ, tó bá tún yá, ìwọ náà tún mọ́mọ́ tèmi. Jẹ́ mọ́mọ́ tiẹ̀, ìwọ náà tó bá tún yá. Bó ṣe ń ṣe nìyẹn. Ẹ ọmọ olódò dẹyìn, ẹ̀yin ọba, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ọmọ olódò dẹyìn dà? Níbo ló wà báyìí? Kí lọmọ olódò dẹyìn ṣe fún yín? Ńgbà tó tún yá, aláàtún fẹ́ jáde protest níbi tẹ́ ti máa mọ̀ pé àwa yìí a gbọ́dọ̀ gbára wa, níbi tẹ́ ti máa mọ̀ pé a gbọ́dọ̀ gbára wa lọ́wọ́ gbogbo àwọn àgbà ìyà, àwọn àgbà ọba, àwọn àgbà ìyà ọba ilẹ̀ Yorùbá àtàwọn afẹ́nifẹ́ bíi tọkùnrin àwọn láfẹ́nifẹ́re àti àwọn àgbààgbà mìíràn tó ń lẹ́nu nínú òṣèlú. Ìdí tẹ́ fi máa mọ̀ pé a gbọ́dọ̀ gbára wa lọ́wọ́ wọn nìyẹn. Ẹ wá wo gbogbo ìgbà tí Tinubu ti wá dórí ipò òun, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn gò fọhùn bí ọmọ ènìyàn lọ́mọ Yorùbá ẹgbẹ́ yín tẹ́ pé ọmọ Yorùbá ni o, ẹjẹ́ àgbẹ̀dẹ́bẹ̀ o. Bí Tinubu bá dúró, bó bá lo ọdún 4 ní ilẹ̀ Yorùbá pẹ̀lú nǹkan tá a rí yìí, gbogbo mass burial ni fún everybody. Gbogbo àjálù jápọ̀ já gbogbo ẹ̀ já gbogbo ẹ̀ yẹn. Àwa tún jáde, aláfẹ́ jáde o, afẹ́fẹ́ rúnú o, afẹ́ pariwo o. Àwọn kan tún jáde, wọ́n tún gbé ìhó síta, wọ́n tún gbé ìhó jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣépè. Àwọn tọ́ọ̀gì náà tún jáde. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé ní Ọjọ́ta, ǹjẹ́ mọ̀ pé wọ́n da tọ́ọ̀gì síta? Gbogbo wa náà láti rí fídíò yẹn ń bẹ ń bí, mo máa play ẹ̀ fún yín tẹ́ máa rí ká tó wá ṣẹ̀ lọ sínú ẹ̀ n tó ṣẹlẹ̀ lónìí, day 6, nationwide protest tó ń lọ day 6, ká tó fi hàn yín. Mo kàn ní kí kọ́kọ́ bá yín sọ̀rọ̀, ká kọ́ síra wa létí, ká lè mọ̀ pé ẹgbẹgbẹ̀rún wọn Nàìjíríà ò lè help nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹgbẹgbẹ̀rún protest end bad government ò lè end nǹkan tó wà nílẹ̀ yìí. The only solution ni pé everybody pín, everybody máa bá tiẹ̀ lọ. Solution nìyẹn. Pé a kàn ń pariwo end bad government, ebi ń pa wá, eré. Èmi fẹ́ kẹ́ ẹ mọ̀ pé eré lẹ̀ ń ṣe. Ẹ wo north tí wọ́n sọ pé agbára Nàìjíríà north ló wà. Ṣe báwọn nìyẹn tó ń raise flag ẹ, kí lorúkọ ẹ, tó ń raise flag Russia sókè. Àwọn òun pariwo. Mo sọ fún yín, mo wà lórí group wọn láwọn Arẹwà, mo wà lórí group wọn lórí fóònù mi. Wọn ò pariwo, èèyàn kan péré ló agitate nínú wọn. Èèyàn kan tó dẹ̀ agitate yẹn, bó ṣe agitate tiẹ̀ lè mọ̀ gan pé èyí ṣàwé yìí ṣé ó agitate fún Arẹwà ni àbí kíní kan, ẹ lè mọ̀. Ṣùgbọ́n wọ́n ń ṣe iṣẹ́ tó bloody lábẹ́lẹ̀. Ta ló lè mọ̀ pé wọ́n lè raise flag Russia jáde? Flag Russia wọ́n gbé jáde síta pé ó dá o, Russia máa bọ̀ o. Wọ́n ti kọ́kọ́ pariwo fún military wọn, fún sójà, pé sójà gbàjọba. Wọ́n ti pariwo, ẹ wá gbàjọba, ẹ wá gbàjọba, ẹ wá gbàjọba. Àwọn ò ṣe mọ́, àwọn ò ṣe mọ́, ẹ wá gbàjọba. Kí ló ṣẹlẹ̀? Torí pé wọ́n rí i pé Bọ́lá Ahmed Tinubu o, ó gba agbára lọ́wọ́ wọn. Kò sí nǹkan méjì o, kò sí nǹkan méjì o. Kátẹ̀gbà pé ebi wà ńlẹ̀, ṣùgbọ́n bàbá Tinubu fi ebi tó ń pa ilẹ̀ Yorùbá, ó fi ilẹ̀. Gbogbo nǹkan bọ́n ṣe pa wá nínú igbó wa, ó fi ilẹ̀. Ó ń dì pẹ̀lú àwọn Fúlàní yẹn. Àwa mọ̀, ó ń dì pẹ̀lú wọn. Gbogbo ibi tó ti yẹ kó ti máa rówó, gbogbo bí ibi epo, bí ibi tó ti ń kó owó jẹ, Bọ́lá Ahmed Tinubu block everywhere. Ó block ẹ̀ fún wọn, wọn ò rí ìjẹkújẹ, wọn ò rówó. Kódà Àtíkù, gbogbo revenue ẹ̀ nínú Nàìjíríà, ó block ẹ̀. Peter Obi, gbogbo àbí tó ti ń jẹ, tó ti ṣe, ó block ẹ̀. Gbogbo àwọn ṣẹ́mọ̀, gbogbo àwọn ọlọ́lá ọlọ́lá lórí ọ̀rọ̀ epo, lórí gbogbo kínní, àwọn Haúsá tó ní bastard money, ó block gbogbo revenue wọn, ó block ẹ̀. Source of revenue wọn, ó block ẹ̀, ó block everything. Nígbà tó block ẹ̀ tán, àwọn Haúsá wa kárí sókè ẹ́ ní tó fa wàhálà yìí ni mo sọ fún yín yìí o, tó fa gòbè yìí. Tó bá jẹ́ pé Bọ́lá Ahmed Tinubu tún lè ṣe ni, tó bá jẹ́ pé Bọ́lá Ahmed Tinubu tú ilé ẹ̀ ṣe ni kó tó bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń ṣe yẹn, kó tó kátẹ̀gbà pé òun náà fẹ́ dì pẹ̀lú wọn fọ́dún 8 tiẹ̀. Buhari fi ọdún 8 tí ó fi nílẹ̀ Yorùbá lára, inú ìpayín keke ní ilẹ̀ Yorùbá ti lò ó. Ṣùgbọ́n àwọn Yorùbá kankan sọ pé at least wọ́n sì ń róúnjẹ jẹ, so oúnjẹ yẹn nìkan ló wà lọ́pọlọ wọn. Wọn ò wo ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹni pé oúnjẹ yẹn nìkan náà sọ báyìí.
Dóònù àwọn kan náà ti ń pariwo future o, pé future àwọn ọmọ wọn kọ́. Ó ti yé ẹ, get point mi? So tó bá jẹ́ pé Bọ́lá Ahmed Tinubu ó tún ilé ṣe ni, tó wọlé, tó sáré wò pókè o nílé mi o, tí ẹ̀ sì kọ́ fi àwọn idiot yẹn fi wọ́n lẹ̀ nà, kọ́kọ́ make sure pé nínú igbó wa àwọn àgbẹ̀ wa lè lọ oko. Nǹkan táwọn Biafra ṣe nìyẹn tọkọ̀ wọn fi balẹ̀ dé ní ẹlẹ́nìí. Níbi tí Biafra lágbára dé sí, wọ́n tún jẹ́ kó yé, wọ́n jẹ́ kó yé àwọn military tó ní tó ní tó tó tí wọ́n ní ọ́fíìsì, tí wọ́n ní barrack sí ilẹ̀ Ìgbò. Wọ́n ti ń jẹ́ kó yé wọn sìn. Gbogbo àwọn èèyàn tó ń gbé ní surroundings yẹn, wọ́n ti ń sọ fún wọn pé kó move, kó kúrò ńbẹ̀, torí pé wọ́n máa jáde gbógun wá bá wọn, bá gbogbo military, gbogbo àwọn sójà tó ní barrack sí ìlú wọn. Wọ́n máa gbé ogun wá bá wọn ńbẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣé tẹ̀yìn wọn ò bá dáa, ṣé wọ́n lè rójú ráàyè pé wọ́n fẹ́ lọ gbógun bá sójà? Ṣé Yorùbá lè dìde sí kan pé sójà làwọn fẹ́ bá jà? Àwọn tó wà nú gbógan kátẹ̀tọ̀ tó bá gbéra pé wọ́n gbé ìbọn lọ́wọ́ fẹ́ lọ bá sójà, èèyàn kan ti wà lẹ́yìn wọn tó ti pa wọ́n. Èèyàn kan ti wà lẹ́yìn wọn, àbí èèyàn bíi méje ti wà lẹ́yìn wọn tó ti gbé ìbọn dání. Tó o bá sọ pé o fẹ́ fèsì sójà Fúlàní, àwọn Fúlàní bíi méje wọ́n ti wà lẹ́yìn ẹ̀ ní South West tó ti gbé ìbọn dání pé ìwọ gbébọn wẹ́lẹ̀. Ṣùgbọ́n nílẹ̀ Ìgbò, kò sí anybody tó lè gbébọn wá látẹ̀yìn, torí pé àtiwájú wọn, àtẹ̀yìn wọn, àtẹ̀gbẹ́ ọ̀tún, àtẹ̀gbẹ́ òsì wọn, ó ti cover. Ṣùgbọ́n bàbá wa Bọ́lá Ahmed Tinubu ò lò yẹn fún wa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ò lò yẹn fún wa kó wò pé òkè ó dáa, ẹ̀yin Yorùbá, ẹ tiẹ̀ jẹ́ nǹkan tọ́jú yín ná, ẹ jẹ́ nǹkan tọ́jú yín ná. Òkè o, kí ló ń ṣẹlẹ̀ ní South West? Káwọn ọba oníjẹkújẹ, àwọn ọba oníjẹkújẹ yẹn, àwọn ọba oníjẹkújẹ tí wọ́n jẹ́ pé wọn ò tiẹ̀ fẹ́ bá wọn ò fẹ́ bá president ṣe meeting pọ̀, pé kọ́ tiẹ̀ pé ọmọ olódede wa o, ilé ló ti jáde ò jájọ máa sọ̀rọ̀ o. Owó ni wọ́n àti gbogbo àsìkò báyìí tí Tinubu ti wà, wọ́n ti mọ̀ pé kùsà wa o, wọ́n á máa wá kùsà bó ṣe wù wọ́n ni. Tó wọ́n mọ̀ pé nígbà tí Buhari tó bá gẹ̀ẹ́tì wọn pé wọ́n wa kùsà níbì kan, Buhari lè kó, ó lè kó Fúlàní wábẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí sì, ta ló fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀wọ̀? Ọmọ wọn ló wà lórí ipò. Wọ́n ráyè ń wa kùsà wa, wọ́n ráyè ń wa kùsà wa lójoojúmọ́ láwọn ọba yẹn. Mo ní ẹ lọ wo Àkúrẹ́ sẹ́, ẹ lọ wo billions of dollars tí ọba Ọ̀jájá gbé lọ sí ìlú yẹn. Billions of dollars, níbo ló ti rówó yẹn? Ẹ̀sà ẹja béèrè lọ́wọ́ ara wa, níbo lọ̀jájá ti rí owó yẹn? Níbo ló ti rí? Níbo ló ti kó owó bẹ́ẹ̀ tó fi kọ́ odidi ilé bàtúbà? Kí tẹ́ ń ṣe ilé, odidi àdúgbò ní. Mo ń bọ̀ o, mo ń bọ̀ o, mo ń bọ̀. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àjọ máa gbádùn ara wa nínú ètò tọjọ́ tòní. A máa gbádùn ara wa dáadáa. Ọ̀rọ̀ yìí a máa fi yéra wa dáadáa lónìí. Ẹ wo kan, ẹ wo kan.
Ọ̀jájá Residence in Alágbàká, Ọ̀jájá Residence in Akure City, in a good environment, ẹni máa jayé ọlọ́ba.
Yorùbá lọ́wọ́ bọ̀, wọ́n níbi tá a bá ń gbé là á ṣe. Àjẹ́ pé gbogbo ẹni tó fẹ́ jayé ọlá kó fira rẹ̀ sáwùjọ ọlọ́lá. Ẹrù ńlá lè yí ìlú tuntun àrà ọ̀tọ̀, Ọ̀jájá Residence, Àkúrẹ́. Gbogbo ẹni tó wá ń jàrọ̀kọ̀ ìgbé ayé ìrọ̀rùn láwùjọ tó fini lọ́kàn balẹ̀, méjì òbí òsì, Ọ̀jájá Residence ní kẹ́ ẹ máa bọ̀. Àgbàyanu agbègbè tá a fowó ńlá pilẹ̀ fún ìgbádùn aláìlẹ́gbẹ́. Oríṣiríṣi àrà ọ̀tọ̀ nílé tá a kọ́ síbẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àmúyẹ tí múlẹ̀ wuni: 24 hours power supply, concrete and stamped floors, good road network, high resolution CCTV, fully fitted kitchen, good fencing, underground drainage system, portable and clean water, and many more are features and facilities you will enjoy at Ọ̀jájá Residence. Èyíkéyìí tẹ́ ẹ bá wá ń fẹ́ ti wà ńlẹ̀, bẹ̀rẹ̀ látòrí four bedroom semi-detached duplex àti five bedroom semi-detached duplex, three bedroom terrace duplex, six bedroom fully detached duplex, three bedroom flat, two bedroom flat, three bedroom maisonette, four bedroom maisonette, nine bedroom villa, five bedroom standalone duplex. Ọ̀jájá Residences and Park also consists of malls, five-star hotel, garden, lawn and theme park. And it is the largest integrated mini city in Nigeria with no other of its kind. Ojaja Residence and Park is located elegantly opposite Fidelity Bank, Alagbaka area, Akure, Ondo State, Nigeria. For inquiries, please call 0803 434 3362 080.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ń dá dúró bẹ́yẹn. Ṣé ẹ̀yin náà ti rí wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wa, wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò dẹ̀ ronú ọjọ́ ọ̀la fún wa?
Ẹ wo iye billions of dollars yẹn tí bàbá yìí fi pinlẹ̀ odidi àdúgbò tí ì ṣe ilé ẹyọ kan. Kò dẹ̀ sí irúfẹ́ ìgbáyé gbádùn tẹ́ ń wá láyé, mall ní gbogbo nǹkan ló wà ń bẹ̀, bíi pé ẹ wà lódidi àdúgbò ni wọ́n ṣe kọ́. Ẹ má gbàgbé pé bàbá yìí ló pe security summit nílé Ifẹ̀ o, tí ò sí answer sí gbogbo nǹkan tí ọmọ Yorùbá béèrè lọ́wọ́ ẹ̀ pé a fẹ́ ní ilẹ̀ Yorùbá, kò sí nǹkan kan. Ńgbà tí mo béèrè pé kí ló ń ṣẹlẹ̀ nílé Ifẹ̀, tí mo gbé oníṣẹ́ dìde, wọ́n ní ibi tó lè ṣe dé ló ṣe dé yẹn. Ẹ mọ iye ibi tí bàbá yìí ti ń wa kùsà nílẹ̀ Yorùbá ni. So gbogbo àwọn wọ̀nyí gangan ni ò fẹ́ kí Nàìjíríà ó dáa. Àwọn wọ̀nyí gangan, àwọn ọba tá à ń sọ̀rọ̀ yìí ní ò ní jẹ́ kí Nàìjíríà ó dáa. Tí Nàìjíríà bá máa dáa, àpò wọn ló máa máa dáa sí, kì í ṣe àpò tiwa. Ó dẹ̀ wọ́n sọ kinní kan pé tí ẹnu kinní kan bá tẹnu ọmọ ẹranko bá ti bàjẹ́, kí ẹnu ọdẹ kó ṣáà máa ṣe mí mọ́ bó ṣe ń sọ òwe yẹn. So tó bá jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe dáadáa fún wa ni, ó yẹ kó pe gbogbo àwọn South West governor, kó pè wọ́n jọ, governors, ó yẹ kó pè wọ́n pé ẹ̀yin guys, ẹ wá o, gbogbo ìjẹkújẹ tẹ́ ń jẹ gbogbo ẹ̀ la rí o, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ẹ mọ̀ pé ọmọ Yorùbá ni mí, ẹ jẹ́ ká tú ìlú wa ṣe. Bí mo ṣe ń wo yìí, orílẹ̀-èdè yìí máa pín, tó bá dẹ̀ máa pín, ẹ jẹ́ á tú ìlú wa ṣe. Gbogbo àwọn tó bá ń bẹnu gbé, ẹ jẹ́ á fún olóyè ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ á fún láàyè láti kó àwọn guys ẹ̀ wọnú igbó, láti flush gbogbo Fúlàní nínú igbó, láti flush wọn away. Ẹ jẹ́ á fún láàyè kó ṣe iṣẹ́ yẹn so that àwọn àgbẹ̀ wa máa lè ráyè roko, torí àwọn nǹkan kan tí mo fẹ́ ṣe pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n ń jí owó Nàìjíríà yìí kó. Ṣùgbọ́n bàbá ò ṣe bẹ́ẹ̀. Olóyè ọmọ Adéyẹmọ pàṣẹ lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì, ẹlẹ́ẹ̀kejì báyìí, àwọn ọlọ́dẹ ló dá lóhùn pé kò sí tó jọ àwọn hunters. Ṣèyí Mákindé ló kọ́ dá lóhùn lálákọ̀ọ́kọ́. So ẹ wá ń sọ fún mi, ẹ̀yin wá dúró, ẹ wá sọ pé wọ́n Nàìjíríà, ẹ̀yin wá sọ pé God bless Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn àgbààgbà tí wọ́n gbé Nàìjíríà yẹn lọ́wọ́, wọn ò jẹ́ kó work fún yín. Ìtẹ̀mí sọ fún yín nìyẹn. Àwọn àgbààgbà tí wọ́n dìídì gbé, tí wọ́n gbé Nàìjíríà yẹn lọ́wọ́, wọn ò jẹ́ kó work fún yín, nítorí pé ibẹ̀ ni wọ́n ti ń jẹ. Now, ọmọ olódòdó ò ṣe yẹn fún wa ní South West, kò bá lé àwọn Fúlàní, kò ṣe anything sí ilẹ̀ Yorùbá tí ọkọ̀ wa lè fi balẹ̀ lọ́jọ́ nírú ọjọ́ tòní. Nírú ọjọ́ tòní sìn, tó bá sọ pé wọ́n fẹ́ ṣe protest ilẹ̀ Yorùbá, ó yẹ ká kọ̀ ra jòkó sínú ilé ni, ó yẹ ká kọ̀ jòkó ká máa sinmi, káwọn náà máa gbádùn. Ṣebí àwọn ọmọ Ìgbò ló fi wá ṣe pàpàpà ń pọ̀, tó fi wá ń jó, wọ́n fi wá ń ta yìí, torí pé ní gbogbo ìgbà táwa fi ń pariwo Yorùbá Nation láti 2019 ni wọ́n ti ń flush inú igbó wọn, tí wọ́n ti ń pa àwọn Fúlàní tó ń fẹ́ràn jẹ oko wọn. Wọn ò lé wọn lásán o, torí wọ́n mọ̀ pé tó bá lé wọn, wọ́n tún lọ bùnmí, wọ́n pa wọ́n, tó ń pa wọ́n sínú igbó ni, àti màlúù àtàwọn, wọ́n waste wọn ni. Ṣùgbọ́n àwa gbogbo báyẹn kámẹ́rà ni, ee, ẹ wò wọ́n o, wọ́n tuntun ń bọ̀ o, ee, màlúù lélẹ́yìí o, wọ́n ti gbé màlúù o. Ibẹ̀ ni mo ti rí ọmọ Yorùbá pé níbi tá a gọ̀ dé, màlúù tún jẹ májèlé. Ìjẹ́ túmọ̀ pọ̀ ọmọ Yorùbá tún gbé màlúù sọ́wọ́ bí ọmọ tuntun, ó tún depo sí lẹ́nu. Níbi tá a tún gọ̀ dé, níbi tá a gọ̀ dé, màlúù lọ jẹ májèlé nínú oko. Mo mọ̀ pé ẹni yẹn dídí da májèlé sínú oko ni pé ayé yìí máa bàjẹ́ lẹ́nìí. Ó tún lọ jẹ́ bẹ́yẹn. Àwọn ọmọ Yorùbá tún gbé màlúù yẹn sẹ́sẹ̀ bí ọmọ kékeré, bí ọmọ ìkókó, wọ́n tún bẹ̀ sí ní da, wọ́n bẹ̀ sí ní da epo sí lẹ́nu. Ẹ má jẹ́ ó kú o, ẹ má jẹ́ ó kú o, lọ́mọ Yorùbá tó jẹ́ pé àwọn Fúlàní ló ń gé ọwọ́ àgbẹ̀, gé ojú àgbẹ̀, bá àgbẹ̀ sùn, sóríṣiríṣi nǹkan. Àwọn ọba dẹ̀ useless, nothing nothing. Kì í ṣe gbogbo wọn o, díẹ̀ nínú wọn ló dáa, púpọ̀ nínú wọn ló useless, nítorí pé àwọn ló ní màlúù tí Fúlàní bá wọn dà. Ṣùgbọ́n ní gbogbo ìgbà yẹn, àwọn ọmọ Ìgbò ń ṣe iṣẹ́ lọ takuntakun, wọ́n ń ṣe iṣẹ́ yẹn lọ. Ẹ máa rí wọn nínú gbọ́, máa lé wọn ní, "Hey you, hey, don't go, don't go, hey you, stop there, stop there." Wọn ò bá wọn ṣeré. Ẹ tuntun gbọ́ tàtàtàtà tàtà po po po, ẹ ti gbọ́ bẹ́yẹn, kúkú kú, ẹ ti gbọ́ bẹ́yẹn.
Wọ́n á ti yìnbọn lù wọ́n, wọ́n á ti pa wọ́n sọnù, wọ́n á ti ṣe wọ́n léṣe. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, àwa tá a jẹ́ Yorùbá, in fact, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìbò fún Tinubu, tẹ́ ẹ wà lẹ́yìn Tinubu, ṣíọ̀ lára gbogbo yín, ṣíọ̀ tó yẹ pé mo lè máa rí lẹ́yọ̀ kọ̀ọ̀kan rẹ̀ kí n máa bẹ́tọ́ sí yín lójú ni. Ṣùgbọ́n bọ́dẹ̀ tún ṣe wà yẹn, ẹ̀ tún ní ríro, ẹ̀ ní ríro níbi tó dùn mí sí. Ẹranko ni gbogbo yín, ẹranko. Ẹ̀ tún ní ríro, ẹ̀kọ́ tó máa rẹ́rìn náà ni. Ẹ̀ ṣáà fún bàbá nígbà díẹ̀. Ìyà yẹn ti ìyà yẹn, in fact, àrọ́mọdọ́mọ yẹn á gbé yín ṣépè níbi tẹ nígbà tẹ bá dàgbà, tẹ bá kú tán, ibi tó bá hàn yín sí, tó bá yẹ pé lóòótọ́ bá ṣe ń ṣó wa nínú TV yẹn ló ṣe rí ẹ, Lucifer mọ̀ á máa fi wọ́n máa ti sọ́ọ̀dù wọ̀nyí lọ́pọlọ máa wọ́n dẹ̀dẹ̀ ẹ̀ ní kú pé inú aláìléèrú ni, ṣùgbọ́n ẹ máa jìyà. Ìyà yẹn á pọ̀ fún yín sà, ìyà yẹn á pọ̀ fún yín mà, nítorí pé ẹ ti ṣe wá níkà nílẹ̀ Yorùbá, nítorí àtijẹ tiyín. Ẹ ti ṣe wá níkà, ẹ ti ṣe ìran àwọn ọmọ wa níkà nílẹ̀ Yorùbá, ẹ ti ṣe ìran àwọn ọmọ wa níkà. Yorùbá Nation wọn ni Yorùbá Nation wọn gbẹnu ẹ sọhùn. Kí ló ń jẹ́ Yorùbá Nation? Tó bá tún sọ Yorùbá Nation bẹ́ẹ̀ yẹn, tó bá tún sọ Yorùbá Nation, máa ju kọ́ọ̀pù gbá ojú ẹ, ó ṣí eré ní. Àná ọmọ ẹni ò ṣe di bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi lè jẹ́ ká ṣáájú débẹ̀. Bọ̀bọ̀ yìí, jẹ́ ká ṣáájú débẹ̀, ó máa ṣe kíní tá à ń sọ yìí, gbogbo oúnjẹ ló máa ṣí bọ́dà wa, gbogbo kọ́ máa wà ókè. Ó ní Yorùbá Nation wo ni yóò wo èdè ṣe wá mú ẹ̀yin ọmọ Yorùbá bí eléyìí náà. Yorùbá ò débẹ̀ rí. Ọbásanjọ́, ọmọ Ìgbò lọ́básanjọ́, Yorùbá wá fẹ́ débẹ̀ ń sìn. Ẹ̀yin guys, kí ló ń ṣe ẹ̀yin Yorùbá bí eléyìí náà? Ṣé ìdílé eléyìí ni? Ẹ jẹ́ kí bọ̀bọ̀ yìí débẹ̀, ẹ jẹ́ kí aṣáájú débẹ̀. Aṣáájú ló lè ṣe, ọmọ olódòdẹ ló lè ṣe. Ẹ̀yin guys yìí, ẹ sì gbé ẹ bọ̀bọ̀ ní tíátà yẹn, kí ló Jídé Kòsọ́kọ́, ó ní ẹ sì gbé Yorùbá Nation yẹn, gbé kọ́ síbì kan lóòótọ́. Àti gbé nǹkan wa níbi tó gbé kọ́ sí o, àti gbadà gbé níbi tó gbé kọ́ sí, torí tí wàá àgbé kọ́ o, àwọn tó gbé tí wọ́n kọ́ àti padà gbà lọ́wọ́ wọn fáwọn tó serious láti bá wa rìnrìn àjò, àti gbé fún wọn. Gbogbo bẹ́ẹ̀ ṣe pariwo ọmọ olódòdé, tẹ́ ẹ pariwo, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀hún, kí ló padà já sí fún wa lónìí? Àwọn ọmọ Ìgbò, wọ́n wá fi wá ń ṣe yẹ̀yẹ́, wọ́n fi wá ń jó pọ̀pọ̀pọ̀ ń pọ̀. That means àwa là ń wá adẹ̀ ti rí, àwa là ń sọ pé ọmọ Yorùbá ló lè ṣe, adẹ̀ ti rí. The first appointment tó kọ́kọ́, the first agenda, the first kiri tó kọ́ ṣe, ó kọ́ ra private jet kọ́ má bàa pa á. Ó kọ́ fowó owó wa, ó kọ́ fi ra private jet, ó gbé billions of dollars, ó lọ fi kọ́lé fún Shettima, 90 billion fún hajj. Wọ́n fly lọ, ọmọ Yorùbá lọ kú sọ̀hún, orí wa pa wọ́n, ìṣẹ̀dá wa bá wọn jà, wọ́n lọ kú sọ̀hún. Ẹ nílẹ̀ Yorùbá, olóyè pariwo pé òun fẹ́ wọnú gbó, àwọn ọmọ Yorùbá wa tó takò ẹ̀ pé kò sí tó jọ. Ṣe ti wá rí bẹ́yẹn pé àsìkò ti tó láti yarí mọ́ àwọn bàbá yìí lọ́wọ́? Tó bá jẹ́ pé ọmọ olódòdẹ, tó bá yẹ pé ó settle wa ní àárín ọdún kan tó lò yẹn, tó ti settle wa ní ilẹ̀ Yorùbá, tó ṣí border fún wa, tó ń jẹun wọlé, tó kó àwọn ìgúnnukó tí bàbá olóyè ọmọ Adéyẹmọ pàṣẹ, tó fún un láṣẹ ẹ pé ó yá o, àrólé o, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ lọ báyìí, tí gbogbo wa dẹ̀ dà lọ ọbẹ̀ gbúrúrú, tátú kúrò bẹ̀, ó yá o, Iléṣà ló tún kú o, Iléṣà ni o, ká tún lọ bẹ̀. Torí olóyè máa ń sọ pé ẹ̀yin ọba, tẹ́ ẹ bá ti rí i pé Fúlàní ń dà yín láàmú, ẹ pariwo síta, ẹja máa bọ̀ ńbẹ̀. Àwọn ọba kan dẹ̀ ní kò sí tó jọ. So ọmọ olódòdó ò ṣe gbogbo nǹkan wọ̀nyí fún wa. Ó kàn déédéé dìde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fèsì wọn ní north. Ó déédéé dìde, ó dẹ̀ fèsì wọn ní north. Èyí tó ń jẹ tó ti jẹ́ pé ₦1 ló ń gbà tẹ́lẹ̀, tó ti ń gba bíi ₦1, tó fi gba bíi 1,000 àbí 2,000 àbí 5,000 gan fún àpẹẹrẹ, ó block ẹ̀, kò rí gbà mọ́. Ó tún lọ again, ó tún lọ síbòmíì tó tún rí pé àwọn eléyìí wọ́n tún kó kàn jẹ, ó tún block wọn bẹ̀, wọn ò tún rí kinní yẹn. Ó ṣàṣe pé gbogbo ẹ̀, ó ṣe gbogbo wọn mọ́lé. Ẹ àwọn guys ni ẹ àwọn èdè máa lu ọdún 8 pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣe yìí.
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yìí, á lu ọdún 8, kò sí tó jọ o. Ẹ̀yin guys, a máa dàlú ìlú ni, a máa gbàjọba lọ́wọ́ bọ̀bọ́ yìí ni. So irú ẹ̀ nísìnyí, nígbà tí ilẹ̀ Yorùbá gangan tí gbogbo wa dìde, tá a pariwo pé ọmọ olódò dẹni, tẹ̀bí ń pa wá, àwọn àgbẹ̀ ò lè lóko, gbogbo kò sí nǹkan tí ò ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo wa náà jáde síta. Ṣebí àwọn ọmọ Yorùbá ló padà ń gbé ṣépè, Tinubu ti ṣẹ̀ wá. Tinubu ti fọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé bàbá yẹn sẹ́tù wá ńlẹ̀, gbogbo wọn yẹn ò ní ṣẹlẹ̀. Tí ìbò bá jó pọpọpọpọ, àwa náà máa jẹ́ pọpọpọpà lọ́dọ̀ tiwa ń bí. Pọpọpọpà làwa náà máa jó, àjọ máa jó, àjọ máa jó. Ẹ jẹ́ káwọn Fúlàní máa gbé flag, kódà kó kúrò lẹ́yìn ti Russia, kó máa gbé ti Amẹ́ríkà, kó kúrò ní ti Amẹ́ríkà, kó tó lọ gbé ti Palestine. Ṣé bí àwọn náà kó máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni, a máa fi wọ́n ṣeré ni. Buhari wà ń bẹ̀, ó tọ́jú àwọn èèyàn ẹ̀. Ẹ̀ rí wọn kọ́ gbé bí EndSARS ṣe lágbára tó, bó ṣe brutal tó, wọn máa yọ Buhari lórí oyè. Wọn kò máa sẹ́ni tó díẹ̀ láti yọ Buhari, kò máa sẹ́ni tó gbé gbọ́wọ́ láti sọ pé òun fẹ́ yọ Buhari kúrò lórí oyè, bí EndSARS ṣe brutal tó, nítorí pé ó settle wọ́n, rí i pé agbára ń bẹ lọ́wọ́ wọn, ó dẹ̀ settle wọn. Ṣùgbọ́n ẹ wo nǹkan kékeré tó ṣẹlẹ̀ ń sìn. Eléyìí ó tiẹ̀ kúrò ní kékeré, torí àwọn èèyàn ń pokùnso, àwọn èèyàn ń kú nílẹ̀ Yorùbá. Tí Tinubu ti jáde, tá a ti jọ pariwo pé ẹ dìbò fún ọmọ wa ní ṣe ti rí bẹ́yẹn wípé ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, tó bá padà parí òwe yẹn lọ́dọ̀ ẹni tó bá parí òwe yẹn, tó bá làǹgì lórí gbàǹgbò, máa fi ti Tinubu ṣàpẹrẹ. Anybody bá tó padà pa òwe pé ẹ ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì wà, ẹ jẹ́ kó yẹ pé nídìí Tinubu ló ti já òwe yẹn, dẹ̀ ti bàjẹ́ láti orí Tinubu. Kó má parí òwe bẹ́ẹ̀ yẹn fún yín mọ́. Tó bá parí òwe bẹ́ẹ̀ yẹn fún yín, ẹ gbọ́dọ̀ gbà. Èyí tí máa ìdí yín bá sọ yẹn ni kẹ́ ẹ ṣe. Gbogbo ọmọ Yorùbá náà yí lọ́kàn padà láti dìbò fún Tinubu, látàrí pé ọmọ wa ní o, ọmọ wa ní o. Gbogbo wọn, gbogbo àwọn olórí burúkú yẹn báyìí, wọ́n dákẹ́. Kì í ṣe gbogbo wọn ló sọ̀rọ̀ mọ́, kì í ṣe gbogbo wọn ló lè sọ̀rọ̀ mọ́. Everybody wọ́n dákẹ́ ni. Wèrè wèrè lady ọba ńlá, lady ọba ńlá, kí lórúkọ ẹ ti máa mọ̀, tọ́ọ̀gì, àwọn tọ́ọ̀gì, àwọn àlè MC Olúọmọ, gbogbo yẹn, ṣé kíní kan ọba ńlá náà pè olórí àwọn aṣáájú bloggers, ṣèbó náà jẹ́ breakfast tiẹ̀ tó pariwo Tinubu, ah, òun ò ríru eléyìí rí o, òun ò ríru eléyìí rí o. Ẹni tó yẹ kó fàṣí kọ́nà kọ́kọ́ gba lẹ́sẹ̀, kọ́ ti ẹ̀ṣẹ̀ bọ̀ lẹ́yìn, kí gbogbo ẹ̀yìn iwájú ẹ̀ kó ká dànù. Gbogbo ẹ̀yin tó lọ fi ń jẹ fried rice, jẹ àwọn ẹja tútù, mú gbogbo nǹkan lẹ́yìn Tinubu ńgbà yẹn, ṣé gbogbo ẹ̀yin náà là ń pariwo? Elizabeth ọba ńlá, òun náà jẹ breakfast tiẹ̀. So ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ibi tá a dé yìí o, ibi tá a dé dúró lónìí, ọwọ́ ara wa la fi fà á o, ọwọ́ ara wa la fi fà á. Kìdẹ́ ń ṣẹ̀bi wa náà o, kì í ṣe pé báyẹ̀ ẹ̀bi wa o láti sọ pé ọmọ Yorùbá jáde, ó fẹ́ dupò ààrẹ, ká má lè dìbò fún. Kì í ṣẹ̀bi wa o, ẹ̀bi wa kọ́ o, ẹ má ṣì mí gbọ́ o, ẹ̀bi wa kọ́ o, ẹ̀bi wa kọ́, ẹ̀bi wa dẹ̀ tún ni, nítorí pé a rí bí orílẹ̀-èdè yẹn ṣe rí láti ilẹ̀ wá. Igbo ò lè di president. Ẹ béèrè pé why tí ò fi rí bẹ́ẹ̀, kí ló dé tó ò fi jẹ́ kí Igbo ṣe president? Ká tó wá gbà pé Igbo lè ṣe president, tó bá ṣe àtọ́jú ìlú tiẹ̀, ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ máa jìyà. Fúlàní ẹ ṣe bẹ́ẹ̀ ṣàtì, ẹ fi ti Buhari ṣàpẹẹrẹ. Ńgbà tí Buhari wà ń bẹ̀, ó tún ìlú ẹ̀ ṣe, ó ṣe gbogbo kó fáwọn aráàlú ẹ̀. Nílẹ̀ Yorùbá, a jẹ breakfast wa dáadáa nínú ọdún 8 tiẹ̀. Ọmọ wa débẹ̀, òun náà ṣe mistake, ó yẹ kó ṣe fúlùú ẹ̀, ó gbàgbé láti má ṣe fúlùú ẹ̀, ó lọ ń takù wọn ní north. North tó lọ takù ń sìn, òun ló backfire báyìí ń sìn, torí pé àwọn yẹn believe pé agbára kò lè kúrò lọ́wọ́ wọn. Tinubu dẹ̀ ti gbàgbára ní north, ó ti gbàgbára lọ́wọ́ wọn.
They are powerless. Wọn ò ní agbára kankan. Gbogbo ibi tí wọ́n ti ń jẹ, I repeat, gbogbo ibi táwọn Fúlàní olórí burúkú yẹn ti ń jẹ owó Nàìjíríà, Tinubu ti block everywhere. Orí wọn ta, orí wọn wá kó sókè pé wà wá lu ọdún 8 pẹ̀lú eléyìí. Ìkòkò wọ òjọ ní kò gọ nígbẹ̀yìn kó tún gba sọ̀sọ̀ nú ẹ̀. Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ó wá bọ́ sórí ìsìn àwa tá a wá tún jẹ́, àwa tá a tún wá jẹ́ tó tún wá jẹ́ pé ọmọ Tinubu ni wá. I'm not talking about, mi ò sọ nípa tèmi o, mo sọ nípa ti ẹ̀yin tẹ́ ẹ dìbò fún Tinubu ni o. Ṣùgbọ́n tó bá wọ pé àwa, torí pé Tinubu sì lu agbára, Nàìjíríà sì lu agbára lórí àwa tá a jẹ́ Yorùbá Nation, mo sì lè máa sọ pé àwa lẹ́ẹ̀kankan. So àwa yẹn, àwa náà wá dìde ńsìn, á dìde against Tinubu tó wá jẹ́ ọmọ wa yẹn. Ó ti yé ìtí Ìgbò ò lè ṣe nìyẹn. Ìgbò ò lè dìde against èèyàn ẹ̀, ṣùgbọ́n tó bá di pé eléyìí saboteur ni, àbí saboteur náà tó máa pè wọ́n, saboteur ni, wọ́n á lọ pa. Ìgbò ń fi gbogbo nǹkan wọ̀nyí ṣeré. Tó bá ti di pé ìwọ yóò ní tó ń ṣe yìí, ó ní kò ní benefit ìran ọmọ wọn, pé ara ẹni tí ara ẹnìkan ni, wọ́n á tẹ̀lé ẹ lọlé, wọ́n á lọ ṣí ẹ jẹ́jẹ́lì pé ìwọ yìí, o fẹ́ gbàbọ̀dẹ̀ fún ìran wọn, pé o ò fẹ́ kí ìran wọn ó gbérí. Wọ́n á ṣe kí ni? Wọ́n á lọ dá sẹ̀ríyà fẹ́ nìyẹn, torí pé wọ́n mọ̀ dáadáa pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n dẹ̀ máa ń ranra wọn lọ́wọ́. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa ń ranra wọn lọ́wọ́. Ṣèbẹ́ rí nígbà tí wọ́n fẹ́ dìbò Gbádébọ̀ Ṣùkúdì lẹ́kọ̀ọ́, ṣèbẹ́ rí bí gbogbo àwọn ọmọ Ìgbò ṣe dìde, torí wọ́n mọ̀ pé tí ó bá ti lè débẹ̀, bàbá wo Ojukwu ti sọ, ó ní ibi tí Ìgbò bá ti wà, ó wá láti wá gba gbogbo agbègbè yẹn ni, pé Ìgbò máa make sure pé òun gba gbogbo agbègbè yẹn. Ṣé báwo làwọn ọmọ Yorùbá rí tó fi gbé ta Ìgbò ni ó tírù mi fi ń jáde, fi ń campaign fún Sanwó-Olú. Èmi mo wá ń jáde, ẹ dìbò fún Sanwó-Olú o, ẹ dìbò fún Sanwó-Olú o. Ṣèbí Nàìjíríà lájọ pera wa, why tí Ṣúkúdì ò lè fi jẹ governor? So ẹ wá mọ gbogbo wọn yẹn, ẹ̀yin náà mọ̀ pé a kì í ṣe wọ́n Nàìjíríà. Ẹ mọ̀ pé agídí ni wọ́n fi kó wa pọ̀. Ẹ dẹ̀ dákẹ́, wá ń fìyà jẹ wá. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká la etí wa, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ibi tá a dé lọ́jọ́ tòní, bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ẹ̀yìn tẹ́ẹ̀dẹ̀ máa padà sí òní kẹ́ ẹ padà sílé. So bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti lọ forí já, ó ti lọ forí jálé agbọ́n nílẹ̀ North, torí n tó tẹ́rí sí àwọn North ò lè gbà á, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa a lè gbà á, torí pé Yorùbá máa ń fara gbà yà gan. Wọ́n sì máa dúnbú Yorùbá lọ. Yorùbá sì máa sọ pé ẹ ṣáàjà ṣe sùúrù. Wọ́n máa dúnbú ẹ lọ, ẹ ṣáàjà ṣe sùúrù, ó sì ń bọ̀ wá dáa. Ṣòro ọbẹ̀ tó fi ń yun ọrùn, tó bá tún yá, wọ́n máa gbé kúrò bẹ́ẹ̀. Wọ́n ti gé débi gògóńgò Yorùbá, wọ́n ti gé ọrùn yẹn débi gògóńgò. Tí Yorùbá bá ṣàtìlẹ̀ máa ráyè sọ̀rọ̀, àyè máa sọ pé ẹ ṣáà gbọ́pẹ́ bóyá akọ́lòlò á pé bàbá, ẹ ṣáàjà ṣe máa ṣe sùúrù, ó kú máa dá. Ọ̀bẹ tó fi ń yùn mí lọ́rùn yìí, tó bá tún yá àtà, ó tún máa gbé. Ọlọ́run àkósí nínú, Jésù Kristi àkósí nínú, á gbé kúrò ńbẹ̀. Wọ́n ti tọ́ máa fi gé gògóńgò ẹ̀já pa ẹ̀. Ìgbà náà pé ẹ ó ti kú. Èmi pé bọ́lọ̀ ṣe kọ́ nìyẹn. Ọlọ́run ò dẹ̀ kọ́ ẹ mọ́yà. Ìwọ fún ara ẹ ló yan ìyà fún ara ẹ. Olódùmarè ò kọ ìyà mú ẹ, kò sọ pé kò ṣe sùúrù lójú ikú. Yorùbá ló nìyẹn, Yorùbá ló ní attitude yẹn, Yorùbá ló ní ìwà yẹn, Yorùbá ló ní, Yorùbá ló ní. Òun ló dẹ̀ fìyà ń jẹ wá títí dèní eléyìí, òun ló fìyà jẹ wá àti lè gba rádaràda jù. Ìlú tí mo wà yìí, tí gọ́ọ̀mẹ̀ntì wọn bá ṣe ẹ́ lásán tí ò bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á dà lúrú. Ọ̀tí tí gọ́ọ̀mẹ̀ntì wọn bá, gọ́ọ̀mẹ̀ntì wo tiẹ̀ pẹ́, á ti tètè ṣe fún wọn ni, wọ́n á dà lúrú pàpàpà. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, iṣẹ́ àjà ṣe sùúrù ni. Ọ̀hún tí mo lè ṣe, àwọn ọmọ Fúlàní kò gbà. Tó bá lẹ́ni tí bá wá jáde, ẹ wá wò ó sìn, ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta ló lè sọ wípé flag wọn ní flag Arẹwà ni? Ṣùgbọ́n flag eléyìí tó gbé sókè báyìí, flag kínní ni, flag Russia ni. Eléyìí ò ṣe tàrẹwà. Wọ́n gbé flag Russia jáde. Bàbá Tinubu, ẹ̀yin gangan gan lẹ lọ forí jálé agbọ́n. Tó bá gbàjọba lọ́wọ́ yín lẹ́ni, fún ara yín lẹ fọ forí jálé agbọ́n. Ẹ dẹ̀ forí jálé agbọ́n yẹn gan, ẹ ní backup.
Backup tẹ ní òjú àwọn tọ́ọ̀gì, àwọn tọ́ọ̀gì ò lè lọlẹ̀, wọn ò lè lọlẹ̀ Haúsá láti lọ jagun. No, ṣèbí Àbújá tẹ fẹ́ ti lọ ṣèjọba ọ̀nà náà ti dàrú yẹn, àbí ibo lẹ ti fẹ́ ṣèjọba Nàìjíríà? Ṣé Èkó lẹ ti fẹ́ ṣe? Ṣèbí federal capital, ṣèbí Àbújá ló wà? Àwọn wo ló làbújá? Ẹ sà, ẹ sà, ẹ padà wálé. Ẹ ti ṣe mistake sà, mistake tẹ́ ẹ ṣe ni mo ti já yín sí yẹn. Ẹ ẹ̀ tún lè ṣe, ẹ ẹ̀ ṣe lé, ẹ ẹ̀ fara dé àwọn ọmọ Yorùbá kẹ́ tó lọ forí jálé agbọ́n tẹ́ lọ forí já yẹn. Ẹ fẹ́ ẹ gbàgbára lọ́wọ́ gbogbo àwọn Fúlàní pápátá, ẹ wá gbà pé wọ́n máa wò yín níran láwọn tó yẹ pé àwọn náà tó pé wọ́n ní wọ́n kẹ́ tó di president yìí. Agbọ́n tí youth leader wọ́n sọ pé kò tí ì lè kọ́ Tinubu láéláé, pé wọ́n máa rotate kínní ni. Kátẹ́gbà pé ewé ń jẹ́ fún yín, egbò ń jẹ́ fún yín, gbogbo ẹgbẹ́ tẹ́ wà wọ́n dúró tì yín. Ẹ débẹ̀ tán, kí ló wá yẹ kó ẹ ṣe? Ẹ tọ́jú ilẹ̀ Yorùbá, ẹ fi ilẹ̀ Yorùbá sínú ebi, ẹ fi ilẹ̀ Yorùbá sínú òkùnkùn, torí pé àwọn ọba ẹ ti mọ̀ pé gbogbo wọn wọ́n ti jẹ̀jẹ̀kújẹ, ẹnu wọn ò lè sọ òdodo láti bá yín sọ̀rọ̀. Ẹ ti wo gómìnà ilẹ̀ Yorùbá, ẹ ti rí pé ẹnu wọn ò tó òdodo mọ́ torí wọn ò lè bá yín sọ̀rọ̀. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ti fowó dí wọn lẹ́nu. Láì fowó dí wọn lẹ́nu, ẹ ti mọ̀ pé àgbà àyà ni wọ́n, pé olóúnjẹ olóúnjẹ òfò ní gbogbo wọn, pé àríjẹ nídìí ìbàjẹ́ ni wọ́n. Ọmọ wọn, ìyàwó wọn nìkan ni wọ́n kí ẹ̀ pẹ̀lú, wọn ò kí ẹ̀ nípa ìlú gọ̀gọ̀ tó jẹ olórí, tó jẹ olórí lé lórí. Òun lẹ fi bá wa jà nílẹ̀ Yorùbá. So ẹ̀yin olólùfẹ́ mi, èmi mọ̀ wípé ibi tá à ń lọ, a ní pẹ́ débẹ̀ lágbára Lédùmarè, a ní pẹ́ débẹ̀, a dẹ̀ máa débẹ̀. So ìbéèrè mi sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni wípé ká tiẹ̀ wá gbà pé olódòdẹ ó wá ṣe gbogbo ẹ̀, ó sọ̀lú dẹ̀rọ̀ bó ṣe gbàgbára lọ́wọ́ àwọn Tinubu, gbàgbára lọ́wọ́ àwọn Fúlàní yìí tí wọ́n ń da nǹkan rú lọ́jọ́ tòní báyìí. Ẹ rí i pé ṣé ẹ rí gbogbo nǹkan tó ń bàjẹ́ yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ ní o. Àwọn politician àwọn ló ní kó destroy nǹkan bẹ́ẹ̀ yẹn sọ́dà kólógun lè gbàjọba. Tólógun ò bá dẹ̀ gbàjọba, tólógun bá gbàjọba, tó bá máa dá ìjọba padà, ẹ rí i pé Fúlàní náà máa gbélé lọ́wọ́, Fúlàní náà máa dá padà fún. Tó ń bá tún dá padà fún Fúlàní, another war. So ẹ̀yin tẹ́ ẹ wò pé à tí ológun bá gbàjọba báyìí, ẹ ó lè dá, ó lè ṣe kíní kan. Tólógun bá gbàjọba, tó bá ṣèjọba yẹn, tó rí i pé gbogbo nǹkan tún ṣe, tó tún fẹ́ gbéjọba yẹn, Fúlàní náà tún máa gbé fún. Do àwa kan náà mọ̀ pé bí ológun bá tiẹ̀ gbàjọba, tó bá ta, àwa kan náà wà ẹ pé ẹ tiẹ̀ jẹ́ fi àárín yẹn lẹ̀, ẹ má jẹ́ kí àwọn ó gbé mi, ẹ jẹ́ fi bẹ̀ yẹn lẹ̀. So tólógun bá gbàjọba, ẹ má believe pé ó máa fẹ́fọ̀ wá nílẹ̀ Yorùbá. Ṣé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti tà wá already, wọ́n ti gbowó wa, òun nìyà yẹn fi ń jẹ wá. So tólógun bá gbàjọba, ẹ má believe pé tí ológun bá máa gbé ìjọba yẹn lẹ̀, bóyá Yorùbá ló máa gbé fún, kò sí tó jọ o. Fúlàní, ilẹ̀ Fúlàní ló máa dá padà sí. Tó bá dẹ̀ dá padà sí Fúlàní, ẹ ṣe wá bẹ̀rẹ̀ memento ìyà jíjẹ. Ẹ mọ̀ nǹkan tó pè ní memento ìyà, memento ó máa ìyà yẹn ó máa lẹ̀ mọ́ yín lára ni o, ó máa lẹ̀ mọ́ yín lára. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ọ̀nà àbáyọ ó wà o, ọ̀nà àbáyọ wà o sí gbogbo nǹkan tá a kà á lẹ̀ yìí. Ẹ̀yin èèyàn mi, ìyá mi máa ń sọ̀rọ̀ kan, ó ní kò sí bí àjòjì ṣe lè lójúlójú. Ó ní bí ọmọ onílùú, ọmọ tó jẹ́ pé ọmọ onílùú tó bá ní ojú ẹyọ kan sí agbárí báyìí, kí àjòjì wá ní ojú tiẹ̀ round, ó ní àjòjì yẹn ò lè rí iná tú ọmọ nílùú tó lójú ẹyọ kan, torí pé ibẹ̀ ló dàgbà sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa tá à ń present, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, torí pé information lọ́tún lọ́sì kì í tí ẹ ṣerú èmi àròlé yìí, mò ń gbà lọ́dọ̀ ọlọ́pàá, mò ń gbà lọ́dọ̀ sójà, mò ń gbà lọ́dọ̀ olóṣèlú gan fún mi ní information, ọba ìlú ń fún mi ní information. Ní ìlú Àbújá lọ́hùn, mò ń gba information. Kó má dà pé bóyá àkílà àròlé ń sọ, àwa ti rí, a dẹ̀ ti rí n tó ń bọ̀. Kó má kọ̀ ṣẹlẹ̀ làwa ṣe máa ń sọ síta, kẹ́yìn èèyàn wa ba lè máa gbáradì tó bá ṣẹlẹ̀.
Ọmọ ọlọ́dọọdẹ ló lè ṣe é, dìbò fún àti gbàbó, àti gbàbó. Èmi àròlé ni mo sọ bẹ́ẹ̀, àti gbá gbogbo ẹ̀ bó. 13 bàbá yìí, 13 bàbá wa olódòdẹ, 13 ẹ̀ kò lè tún nǹkan kan ṣe ní Nàìjíríà. Tó ẹ wo Dangote náà, àwọn wo ló di Dangote mú? Àwọn wo ló di Dangote mú? Ṣebí àwọn kan ni, àwọn kan ló di Dangote mú, láwọn tó jẹ́ pé wọ́n ti ń jẹ kí Dangote tiẹ̀ tó sọ pé ó fẹ́ bẹ̀rẹ̀ refinery, tó yẹ pé wọ́n ti sọ di ogún ìdílé wọn. Ó ní bíbá tó pé kíní yìí o, eléyìí o, eléyìí kò lè bọ́ lọ́wọ́ ìran díran ọmọ mi. Wọ́n ti ṣíà Nàìjíríà. Epo ni, epo wa ni, ẹ̀yìn kí lórúkọ ẹ̀, ẹ̀yìn góòlù wa ni, gbogbo nǹkan àlùmọ́nì ilẹ̀ Yorùbá, gbogbo àlùmọ́nì ilẹ̀ Nàìjíríà, àwọn olóṣèlú ti gé kéékèèké mọ́ra wọn lọ́wọ́. Bọ́lá Ahmed Tinubu bó ṣe wà yẹn, ó ní returns tiẹ̀, ó ní titi ẹ̀ tó ń gbà. Ṣètìmá ní tiẹ̀, Adeleke ní tiẹ̀, ìdílé Adeleke wọ́n ní tiwọn. Gbogbo àwọn olówó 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 Nàìjíríà yẹn, wọn ò kọ̀ dédé kọ gbogbo àwọn olówó tọ́nà lówó, gbogbo ẹlígánsá, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn tí wọ́n ná lówó yẹn, wọn ò kọ̀ ṣàìdédé lówó. Wọ́n gbé owó ìfúnra wọn ní so that ìran ọmọ wọn ò ní lè tòṣì mọ́. Ìran ọmọ wọn náà ló dẹ̀ máa wà top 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 top. Tí Nàìjíríà bá ń jẹ́ Nàìjíríà títí ayérayé ní ìran ọmọ wọn máa wà nínú Nàìjíríà, tó dẹ̀ máa rule Nàìjíríà lọ pẹ̀lú gbogbo oko àlùmọ́nì wa tí ń bẹ lọ́wọ́ wọn. Ṣe báwo náà ṣe yarí mọ́ Dangote lọ́wọ́ pé kò sí tó jọ ìwọ? Àwa tí a ti ń képo lọ òkè òkun, a dẹ̀ ti ní, a ti ní refinery sọ́hún. Tí wọ́n bá fẹ́ máa ṣe refinery tiẹ̀ nílé, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí refinery wa tá a ti gbé sílùú sí gbogbo òkè òkun yẹn? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí? Ṣé o fẹ́ sọ wá dẹni tí ò lówó mọ́ ni? Owó yìí dẹ̀ rèé, mi ì mọ̀ bóyá àwọn guys yìí ń jẹ́ ni, bóyá wọ́n fi ń mu ògì, bá wọ́n dẹ̀ fi ń mu ẹ̀kọ́, kò tiẹ̀ yé mi bó ṣe ń ṣòwò yìí. Ẹlòmíì lójúmọ́, trillion ló ń wọ inú account ẹ̀ lójúmọ́ kan, trillions, trillions of dollars. We're not talking about naira, dollars, $50, 55 million dollars lóríṣiríṣi bẹ́yìn ló ń wọnú account. Ó gbọ́ nǹkan tó lè mú kí ẹ̀yin àwa tá a jẹ́ ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ká ní ìgbáyé gbádùn, àwọn guys yóò ní fún wa. Gbogbo ẹ̀ ni wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. Ìwọ dẹ̀ sì jókòó, ṣe sọ pé wọ́n Nàìjíríà ni ẹ́, ó ṣe sọ pé God bless Nàìjíríà. Ìwọ sì jókòó, ó sì ìwọ sì lẹ́nu, ó sì sọ pé God bless Nàìjíríà, pé orílẹ̀-èdè wa ní Nàìjíríà ní ẹ̀sà. Tí Tinubu bá ṣe gbogbo ẹ̀ dáadáa, tó bá kúrò ńbẹ̀, tó bọ́ sọ́wọ́ Fúlàní, kí ló máa padà ṣẹlẹ̀ sí yín? Àní bàbá wa Wọlé Ṣóyínká lọ bá Tinubu sẹ́, ó ti rí pé Tinubu ò lè ṣe kinní yìí. Àwọn ọ̀dọ́ tó gbójúgbóyà, tó lẹ́nu nílẹ̀ Yorùbá ló bá gbé kinní ilé lọ́wọ́, ṣùgbọ́n ó kọ̀, ó kọ̀, ó kọ̀ o.
My first visit. Well, actually, it's an embarrassing visit because when I visited him the last time, it was to try and persuade him not to run for office. I think I've written about that. I told Atiku and himself that they should please leave the grounds for young people. That's the last time we met, about 5 years ago. And I call him secretly Olori Kunkun, the stubborn man. So he ignored my advice completely. So I can
Ẹ gbọ́, ignore my advice completely. Wọ́n ignore ẹ̀ pé má ṣe nǹkan tó ló fẹ́ ṣe yìí, ṣùgbọ́n ó ṣe é. Kí ló ń ṣẹlẹ̀ lọ́jọ́ tòní? So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀nà àbáyọ ẹyọ kan ṣoṣo tó kù ń sìn òun ní Yorùbá Nation. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó kù ń sìn òun ní kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa kájọ máa pariwo pé Yorùbá Nation. Bàbá wa Ṣóyínká, ẹ bàbá wa ẹ Ṣòwòrẹ́, brọ́dà wa, ìyẹn ti sọ̀rọ̀ sókè, ìyẹn ti sọ̀rọ̀ sókè.
Ó ní Yorùbá Nation, ó ní ó dàbí revolution náà ni táwọn náà ń pariwo. So ó ní ibì kan ní gbogbo àjọ ń ṣiṣẹ́ sí. Ó lóun mọ̀ pé tó bá yá, ẹlẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ ẹ̀ ńlẹ̀. Ṣé rí ẹ̀yin ọ̀dọ́, ẹ má dúró dìgbà tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe máa pè yí jókòó pé ẹja ṣe báyìí, ṣe bí gbogbo ẹ̀ lẹ́tí rí, ìyà ń jẹ yín, gbogbo nǹkan ló ń ṣẹlẹ̀, gbogbo nǹkan ló ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Ṣùgbọ́n kàkà tó yẹ kí wọ́n gbọ́, kí ni àwọn àgbà ilẹ̀ Yorùbá ṣe? Ẹ jọ sà, kí ni àwọn àgbà ilẹ̀ Yorùbá ṣe? Ṣèbí wọ́n jáde ni tọ́ ní a gbọ́dọ̀ jáde o, ẹnikẹ́ni tó bá jáde, àwọn máa ṣe léṣe ni o, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo, tí wọ́n gbé wo síta pa gbọ́dọ̀ protest. Ọba jáde wípé ẹ kìlọ̀ fáwọn yín o, wọn ò gbọ́ kankan o, anybody tó bá gbámú tó bá ṣe protest, àwọn máa ṣe báyìí o, àwọn máa ṣe tọ̀hún o. Wọ́n gbòòrò jáde lọ́tún lọ́sì. Ẹ̀yin èèyàn mi, lórí pé a fẹ́ protest, wọ́n là gbọ́dọ̀ jáde. So mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ibi tá a dé dúró lónìí, ó ti fi hàn wá gbangba gbangba wípé àtọba àtìjòyè.